Ẹ káàlẹ́ o, táwọn àna ọgbà náà.
Àlàáfíà ni o.
Àlàáfíà ni bàbá mi.
Ẹ kú àsìkò ọdún o.
Àṣekù ni o.
Ọlọ́run ó jẹ́ àṣẹ púpọ̀ rẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmọ́gbà omi àní mọ̀gbà rẹ̀ ṣàdánwò.
Àmì àmì kàmúkàmú.
Abdulrasaq Adémọ́lá lórúkọ mi o, láti ilé Akéré lóríta mẹ́rin nìbàdàn.
Lóríta mẹ́rin, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀yà, ẹjẹ́ arántí ìgbèwé wa, bàbá mi.
Nírú ìjọ àná ńlá máa nírú ìjọ ìjẹsàn àtàná ńlá máa rí ráìsì.
Ee, tẹ́ẹ̀rì jẹ dáadáa.
Láàrì láàrì.
Ee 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 nígbà àwọn ẹ̀ kì í rí nígbà yẹn.
Àìrí.
Kí lẹ̀ máa ń jẹ ńgbà náà?
Ní sùkúù lọ́jọ́ kẹjọ ni ẹ máa wá gbé fún wa aláàrú kọ́bọ̀kọ́bọ̀.
Jọ́kẹ̀jọ.
Jọ́ kẹjọ.
Ee ee ee.
Inú wọn máa dùn.
Ee, pé ẹ jẹ̀rẹ̀sì.
Ìjọ náà á bẹ̀bẹ̀ ńlé kí wọ́n lè wá tó kọ́bọ̀ 2.
Ee ee.
Alẹ́ ráìsì tó oníkọ́bọ̀ 2. Láti tó jẹ́ ó tó di inú kérésì.
Ó tún di kérésì. Bó lẹ tí máa ń ṣe kérésì ńgbà náà, bàbá mi?
Àwọn tá a jọjọ́ mọ sùkúù. Sẹ́wọ̀n báwọn tíṣà ń bẹ lóko.
Bẹ́ẹ̀ ni, ayé òkú á máa dùn.
Á wà lọ wá èkúté. Tọ́dún bá ti kù bí ọ̀sẹ̀ 2 láti máa bá tíṣà kùkùté.
Use the real children voices. Recording group chorus, not rushed. Let kids laugh naturally. Don't over polish.
Ṣèrántí burú boko bokonko tètè boko botún okùn mẹ́ra ìsánsálùbọ̀ pérépé lábẹ́ igi òrọ̀ǹbó àgògò bàbá mi èmàwé yìí o. Gbogbo eré.
Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Aago 9 sí 10 lẹ̀. Olùdarí ètò wa ní. Àgbà wa búra ó búra fún àgbà.
Ṣé ẹ ti wá nǹkan fìdílé?
Àgbà wa búra ó búra fún àgbà.
Mo ti dé, mo dé bàgẹ̀bàgẹ̀ sórí ètò.
Rékò.
Mo dé bí mo ti dé, mo wọ̀lú bí mo ti wọ̀lú.
Naturally, don't overboard me. Ṣe máa wé yìí.
Ẹ káàlẹ́ lálẹ́ òní.
Gbogbo eré wáyé ìbá ni wá níbẹ̀ o.
Ǹjẹ́ mo kí wa síkò àwísí, mo kí wa sídùmọ̀rì àwísẹ̀, mo kí wa sí mèrèǹtẹ́lú, mo kí wa sí mẹ̀sàǹkárùwà, mo kí wa sọ̀wọ́n àràǹbí ojúmọ́ rere tí mọ́ wá ajífọwọ́ lábá owó tètè. Ǹjẹ́ orí mi àfíré, àyà mi àfòbì kan.
Olùdarí ètò wa.
A kì í bùrìnbùrìn ká yọ tẹsẹ̀ lẹ̀ ọ̀pẹ̀bẹ́. Mo tún ti dé àwọ̀ ẹsẹ̀.
Àgbà wa búra o.
Ìṣẹ́jú kan péré ló kù tí aago 10 tí ó fi kọjá ìṣẹ́jú 9 nílé iṣẹ́ wa.
Búra fún wa.
Ṣe wà ń bẹ̀. Àrà ọ̀tọ̀ ńlọ́bádé, ètò àkọ́kọ́ rèé nínú ọdún tuntun nẹ́nẹ́. Ọmọ Àjàó, mo dé bàbí sórí àti ètò ẹjá wọnú ètò ní ràbájì kan ní rẹ̀gẹ̀dẹ̀ fín ẹ̀ka alẹ́ lálẹ́ òní.
Àlárọ̀ ọ̀tọ̀ ńlọ́bádé ṣẹ̀wá ń bẹ̀. Gbogbo etí tí ń gbọ́ wa lálẹ́ òní, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò owó, ètò tá a pìyàmọ́ kalẹ̀, tá a jọ panupọ̀, tá a pè ní Àgbà Wàbúra Dòdò Mímíre níkànnì JDN Radio 101.5. Ayin bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ̀ sì tó gbọ́bọ̀ ẹ̀ lẹ́ẹ̀sì kànnì já sí. Ẹ máa bọ̀ wórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ẹ rí tí mo mọ́lẹ̀ rókóṣó JDN JDN náà ni ẹ lọ rèé tẹ̀, ẹ tẹ̀ lórí àtẹ ibi tẹ́ ẹ ti máa ń ṣàwárí àwọn tẹ́ ẹ mọ́ ti ń ṣàwárí lójú òpó àtẹ Facebook yín ni. Ẹ rí tí mo létè pọ́n, mo létè ń bọ̀, mo ti létọ̀rin sórí àga àlééfè ètò lálẹ́ òní. Mo wí bẹ́ẹ̀ ń jò ní náà, mo láti sún àsúnsọwọ́ wájú ni. Àkókò tó dáa jù tó tí a lọ́rùn náà la wà yìí. Gbogbo ẹni tí bóyá ọpẹ́ nǹkan kan òun ó ti wà ńlé báyìí. Àbẹ́ ẹ̀ tí ìdílé ni ẹ ti wà ńlé, gbogbo súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó ṣeé ṣe kọ́fẹ́ ó ti bá ẹ ti wọlé. Èmi náà rí bẹ́ẹ̀ pé ẹ ti bomi ara kọ́dẹ̀ ń jẹun lọ́wọ́ ni. A kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ lókè ìpẹ́, ojú a máa rọ́dún lágbára àṣẹ Èdùmàrè. First edition rí, ètò àkọ́kọ́ nínú ọdún 2026 lórí ètò Àgbà Wàbúrà. Ẹ̀yin lẹ́ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹsẹ̀ já bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ yín bẹ́ẹ̀, ẹ̀yin ṣẹ̀ tẹ́ bẹ́ẹ̀. Ètò Àgbà Wàbúrà lẹ̀ ń gbọ́ níkànnì JDN Radio 101.5 pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, pàdí yín, ìyekan yín, boyfriend àwọn kan, àsọ́mú àwọn kan, good evening àwọn kan, crush àwọn kan ní, àbí crush kọ́ ni. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkẹ́ ajímọ̀ tábà lógun ògbó mi kò gbọ́ ọmọ àfọ̀gbó làjà. Àìsá yín rèé jagunjọ bí ọmọ alákàtàkù ẹ̀rẹ̀ sọ̀nkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀gùn ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lógun. Ọmọ ọlọ́run gbẹ́kún ní ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà. Aṣíwájú Ọlábọ̀dé ló ṣe kínni ló gbé wọlé. Wọ́n dìde méjòkó fùyà. Ẹ ṣeun o, ìdààmú ayé ó kéré ọ̀pọ̀ kò ní dé bá yín lágbára àṣẹ Èdùmàrè. Joy Akínlolú ní olóòtú ètò yìí nígbà tèmi Káyọ̀dé ọmọ Àjàó tí mò ń tukọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ tá a jọ lò ó fún ọdún tó kọjá. Ṣé ẹ ti wà ń bẹ̀? Oyè bá mi jí Kẹ́hìndé só ti tẹ̀bàtì. Kristiana Òjó ṣéwọ náà ti tẹ̀bàtì. Ààrẹ oníban ṣe wà ń bẹ̀? Ọmọ ìlú mi látògbómọ̀ṣọ́ ṣẹ́yìn náà ti tẹ̀bàtì. Àtẹ̀yìn tó kù náà tí wọ́n láǹfààní àti lè torí àkókò, ẹ má bínú. Wọ́n rántí ó kọ wa ní bí n bá rántí rẹ̀ wọ́n dákọ rẹ̀, àmọ́ àkókò ti lọ. Ṣé ẹ ti tẹ̀bàtì? Ẹ jẹ́ àkọ́kọ́ gbà kọ́ sórí iná kó tó di pé àtẹ̀wájú nú ètò. Kẹ́ ẹ kọ́kọ́ máa fi yún un rántí ná. Ètò Àgbà Wàbúrà náà lẹ́ ń gbọ́ níkànnì JDN Radio 101.5 pẹ̀lú Káyọ̀dé ọmọ bíbí inú Àjàwó àròyé ọba ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkì júlẹ̀ jẹ́ kí kinní ọ̀hún kó gbóhùn òkè ẹ kú kalẹ̀.
Ẹgbẹ́ ògiri lọ dúró, ìkan ká wákàtí, ìkejì ká ṣẹ́jì. Gẹ́gẹ́ bí a ti mọ̀, ilé ìwé alákọ̀ọ́kọ́ tó ń gbòǹgbò lẹ́gbò, ilé ìwé alákọ̀ọ́kọ́. Àgbà wa búra ó, búra fún wa o. Àgbà wa búra bí àìwòsàn. Bí o bá ti gbàgbé àwọn eré ayé àtijọ́, àbí èyíkéyìí àkóso ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Ṣé ẹ ti ń rántí wọn díẹ̀díẹ̀? A máa jẹ mọ́sà rẹ̀ létí etí ni. Mo kàn ń rọra mú kinní ọ̀hún wá díẹ̀díẹ̀ ní wẹ́rẹ́dìwẹ́rẹ́ fún wa ni. Àmọ́ lónìí, ẹ mọ̀ pọ́dún bẹ́ńtà, á múra wa rántí àwọn bá a ṣe máa ń ṣègbọ́ ìgbèwe wa lásìkò ọdún báyìí. Láti sìn ni wọ́n ti sí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní àti fẹ́ dá sí. Ẹ kíra yín kú ọdún, ẹ kí àwọn olólùfẹ́ yín, àwọn tẹ́ ẹ ti jọ ríra yín ti pẹ́, tẹ́ ẹ tún wá láǹfààní àtijọ́ pàdé, bóyá gbà bóyá yálà gbà tẹ́ ẹ lọ lé, tẹ́ ẹ kó àwọn ọmọ lọ lé, àbáwọn tẹ́ ẹ ronú pa wọn lálẹ́ òní bí mo ti ń sọ̀rọ̀ yìí wípé a èmi àti ẹ kínní lásìjọ́ máa ń jẹ̀dí ọdún lọ, èmi àti tàmàdò làjọ máa ń ṣe kínní o, a nígbà ayé kínní ká nígbà tá a wà ní oko wa ní kínní kan, nígbà tá a wà ní nǹkan kan. Àgbà wa búra ńlá pé ètò tí ń múni rántí ìgbèwe wa. Ẹ̀ṣẹ́ rí lọ́dún yìí, àrà ọ̀tọ̀ ńlàgbà wà búra bá dé. Ẹ dákun, ẹ láǹfààní, ẹ jẹ́ káwọn ọmọ wa káwọn náà máa tẹ́tí gbẹ́tò yìí. Ẹ torí pé ọgbọ́n ohun ìmọ̀ tó ṣeé ṣe tí wọ́n ti ń gbàgbé òun ńlá àjọ máa kọ́ra wa ń bẹ̀ bó ti jẹ́nu. Kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Àwọn bá a ti máa ń ṣeun tá a ti máa ń ṣeun ẹ̀hẹ́ ẹ̀ gbogbo wọn lọ́kọ̀ọ̀kan ìjèjì ńlá máa rántí lórí ètò yìí. Àmọ́ ní àlọ́dún wà ń tàṣẹ ọdún ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà níbi títí ń ṣe fàájì ọdún lọ́wọ́. Ẹ jẹ́ n tún ya bí iná, ẹ jẹ́ n gba apá bí wọlé, ẹ jẹ́ n gba apá bí wọlé, ẹ má fi yún, ẹ má fi ṣe ọ̀run àjìgà náà, mò ń bọ̀, ẹ kú kalẹ̀.
Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ ni a fi ń dẹni gíga. Bí a kò bá rẹ̀ ní ìfẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Bí a kò bá rẹ̀ ní gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ iṣẹ́ ni. Ìyá rẹ̀ lẹ́ lọ́wọ́ lọ́wọ́, bàbá rẹ̀ sì lẹ́lẹ́ṣin lẹ́kan. Bí ó bá gbójú lé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún,
Ilé tọ́jà rárá.
Ohun tí a bá fara ṣiṣẹ́ fún,
Níbẹ̀ lọ́wọ́ rẹ̀ rí.
Àbálà ẹ̀ ìgúnpá ní iye kan.
Ẹ̀dá ń fẹ́ ọlọ́ni.
Tí o bá lówó lọ́wọ́, ayé a máa fẹ́ ọ lọ́la.
Ọ̀gá. Múra kí o kọ́ dáadáa. Bí orí ọ̀pọ̀ ènìyàn tí ń fi ẹ̀kọ́ ṣe rírì. Dákun má farawé wọn. Ìyà ń bọ̀ fún ọmọ tí kò gbọ́. Ẹkún ń bẹ fún ọmọ tí ó sá kiri. Má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi. Múra sí iṣẹ́, ọjọ́ ń lọ. Yẹra ń tí a kó sórí nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀. Àbí ẹ ti gbàgbé ni? Ẹ padà wá gbọ́ ìrántí ayé ìgbàanì wa. Lórí Àjíbáwábúra. Múra fún àgbà. For best effect, let the anger name come after the emotion. It sounds authoritative, memorable.
Ṣé ẹ lẹ́ẹ̀rántí, ṣé ẹ gbàgbé? Ara àwọn àkọ́sórí tí a máa ń kọ́ ńgbà tá a kéré dáadáa iná nù. Lórí ètò tá a pè ní Àgbà wá búra ń bèwé òṣìọ́rí. Àgbà ọyẹ ẹja búra o ń bèwé òṣìọ́rí. Ńbo ni ọdún yìí bo lọ ka yín mọ́? Bo lọ́dún yìí bo lọ ka yín mọ́? Ọdún yìí gangan bo lọ kẹ́yìn mọ́? Ẹ já kíra wa kú ọdún torí pé first edition rèé nínú ọdún tuntun. Ìrìn àjò ọdún 3 tá àtijọ́ rìn bọ̀ lórí ètò yìí, ọdún kẹta náà la wà yìí. Kò ní bàjẹ́, ń bo lọ́ka yín mọ́ lórí ètò tá a pè ní Àgbà wá búra níkànnì JDN Radio 101.5. Ṣé ẹ̀ tí ẹ̀ rántí ìgbèwe yín bí irú ọdún bí eléyìí bó lẹ́ tí ń láǹfààní àti máa ṣe bó gan ní tiẹ̀ ṣe máa rí gan? Ẹlòmíì ò ti fẹ́ jẹun bẹ́ẹ̀ lọ́wọ́ ńgbà kékeré ọlọ́mọ ṣàánú. Ọmọ èké. Bí wọ́n bá ra nǹkan fún ẹ lágbájá tí wọn ò tí ì rà fẹ́yìn, tẹ́ ẹ bá rí lọ́dọ̀ ọ̀rẹ́ yín kan tẹ́ ẹ tí ì rí tí ẹ wá sọ fún wọn nílé tí wọn ò tí ì rà fún yín. Ẹ fẹ́ máa sunkún bíi kàásì nǹkan ni. Mo sọ́njò ní náà, mo ní bí àwa tí télọ̀ tí ò bá ránṣọ wa tán, tí ò tí ì ránṣọ wa, tí ò tí ì parí aṣọ wa, ọdún sì kọ́la àbẹ́ẹ̀rí ilé télọ̀ ńlá sùn mọ́jú. Torí pé gbogbo nǹkan yẹn ó jẹ́ àwọn ọmọ kéékèèké lógún gbà náà lọ, kí là ń rò? Àlá máa ń lọ rèé, a máa tẹ̀léra wa ni pé ẹ̀ á pawó, á ṣègbà o, á ṣàwo, á jẹ̀dí ọdún lọ, á lọ rèé lọlé lágbájá, lọlé tàmàdò. Ta ló wà náà gbà náà? Hello. Hello.
Hello.
Ẹ káàlẹ́ o, táwọn àna ọgbà náà.
Àlàáfíà ni o.
Àlàáfíà ni bàbá mi.
Ẹ kú àsìkò ọdún o.
Àṣekù ni o.
Ọlọ́run ó jẹ́ àṣẹ púpọ̀ rẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmọ́gbà omi àní mọ̀gbà rẹ̀ ṣàdánwò.
Àmì àmì kàmúkàmú.
Abdulrasaq Adémọ́lá lórúkọ mi o, láti ilé Akéré lóríta mẹ́rin nìbàdàn.
Lóríta mẹ́rin, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀yà, ẹ já rántí ìgbèwe wa bàbá mi.
Nírújọ́ àná ńlá máa mọ̀ nírújọ́ ìjẹsàn àtàná Là máa rí ráìsì.
Ee, tẹ́ẹ̀rì jẹ dáadáa.
Láàrì láàrì.
Ee ee ee, nígbà àwọn ẹ̀ kì í rí nígbà yẹn.
Àìrí.
Kí lẹ̀ máa ń jẹ ńgbà náà?
Ní sùkúù. Lọ́jọ́ kẹjọ ni ẹ máa wá gbé fún wa. Aláró ń kọ́bọ̀kọ́bọ̀.
Jọ́kẹ̀jọ.
Jọ́ kẹjọ.
Ee ee ee.
Inú wọn máa dùn.
Ee, pé ẹ jẹ̀rẹ̀sì.
Ìjọ náà á bẹ̀bẹ̀ ńlé kí wọ́n lè fún wa tó kọ́bọ̀ 2.
Ee ee.
Alẹ́ ráìsì tó oníkọ́bọ̀ 2. Láti òtún jẹ́. Ó tó di inú kérésì.
Ó tún di kérésì. Bó lẹ tí máa ń ṣe kérésì ńgbà náà, bàbá mi?
Àwọn tá a jọjọ́ mọ̀ sùkúù. Sẹ́wọ̀n báwọn tíṣà ń bẹ lóko.
Bẹ́ẹ̀ ni, ayé òkú á máa dùn.
Á wà lọ wá èkúté. Tọ́dún bá ti kù bí ọ̀sẹ̀ 2 láti máa bá tíṣà pèkúté. Tọ́ bá kù bí ọ̀tún la á ti wá ṣẹ́gi. Ìyàwó tíṣà náà ó ti wá kó. Á wà á ti èlùbọ́ nígbà tí ọ̀sẹ̀ 2 la ti ń gbé èlùbọ́ kóńgò kọ̀ọ̀kan wá látàbà.
Tẹ́ wàá gbé fólùkọ́.
Tá a wà gbé fólùkọ́.
Àwọn tíṣà máa jayé.
Ọ̀gẹ̀dẹ̀. Àwọn ọmọ ráìsì àtẹ̀wà tí wọ́n ó mú wálé láti ilé.
Ẹ mọ̀ pátì Ìbàdàn làwọn ti wá. Àti Ìbàdàn, Àkó.
Ráìsì àtẹ̀wà tí wọ́n mú wá láti Ìbàdàn, á ti bá wọn sá ọ̀gẹ̀dẹ̀.
àti
Á ti he ìgbín. Wọ́n wá ti fi bí ọ̀sẹ̀ 2 pèkúté.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti yán tí ó ti gbẹ dáadáa. Ṣé nígbà tí wọ́n bá fún wa, á tún wá kó ráìsì àpò. Táàmù ìpanu lọ lé, táàmù ìpanu lọ àbà.
Ẹ kó rẹ̀ sí àpò.
Àpò rásàkó àpò bùbá. Ọmọ bàtà tí ẹgbẹ́ fún àgàrà díẹ̀ díẹ̀ láàmú àwọn ẹnu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kọ́mọ́ bá tètè tán.
Ó tún dẹ̀ mí.
Bàbá mi.
Ó tún dẹ̀ mí. Ṣé wàá rí ṣe rí ọ̀gẹ̀dẹ̀ tá a sá fún wọn? Tí wọ́n bá wa sè mọ́ ráìsì àtẹ̀wà wọn. Ndò láti ó jẹ sáàjẹ́ lábàá ni. Ọ̀gẹ̀dẹ̀ ebi ọ̀gẹ̀dẹ̀ ó dúdú ọpọ́n kọ̀ọ̀pọ́n là máa jẹ.
Bẹ́ẹ̀ni, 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 ẹ mọ̀ pé àmọ́ ń sè é dáadáa ńgbà náà.
Àti èbúsù kókò. Ẹ̀sùn kókò.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí wọ́n mọ̀ ń bẹ láyé ìsìn mọ̀ ń jayé o.
Wọ́n ń jayé, wọn ò rí nǹkan kan, wọn ò tí ì dá kan mọ̀. Iná la fi gbéyàmú ètò ìkalẹ̀ pé káwọn náà máa gbọ́ kán lè bá rí àwọn ìrírí.
Kí wọ́n wá máa gbọ́ fóònù ní ẹ̀ ń tẹ̀ wọn ọ̀kọ́ gbọ́n kankan.
Ọ̀dà.
Wọ́n tún gun ọ̀kadà lẹ́nu bèbè kú náà wọ́n tún mú lọ́wọ́ náà wọ́n máa tẹ̀ tẹ̀tẹ̀ máa ń kílẹ̀ ń tẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run ọba mi Èdùmàrè yóò jẹ́ wọ́n gbọ́.
Onú fóònù báwọn tí ń tẹ̀ bí ìhòòhò ara wọn, bí ìhòòhò ọmọ nìkejì. Ìyẹn ń wò ń bẹ̀.
Ọ̀dà gbogbo ọ̀dà. Ọdún wo lẹ̀ ń sọ yìí, bàbá mi? Ẹ jẹ́ àwọn ọmọ àwọn mọ̀.
Bíi 1958.
1968.
50, 50.
58. Wọn ò tí ì bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi, kò tiẹ̀ tí ì dé, wọn ò tí ì fẹ́ màmá rẹ̀ gan.
Nígbà bọ́mọ ọba tó ọmọ kò lè lọ sùkúl.
Bẹ́ẹ̀ ni, ayé dá gbogbo ẹ̀. Ìgbà ni ẹ máa sọ pé ká fọwọ́ wa síbi ìkejì etí wa báyìí.
Ọtí mọ́tò là á sì máa ń rù.
Ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́ fún yín àti síléètì.
Kò sí báàgì ní jẹ́ báàgì.
Síléètì àtàwọn pọ́ńtì mọ́tò nígbà
Pẹ̀tì mọ́tò.
Ẹ ṣeun.
Pẹ̀tì mọ́tò lórí ọ̀wà ayọ̀jẹ láàrin. Ẹ bá yẹ kí pẹ̀tì mọ́tò wò yóò ti dára, yóò ti dúró. Ọ̀gẹ̀gẹ̀ bí ó.
Àwọn ibi tí bàbá mi gbé mi lọ lálẹ́, Ọlọ́run mọ̀. Tọ́ ẹ bá ń kí àwọn èèyàn yín tí ẹjọ́ ṣèwé, ẹ bá ń kí wọn kú ọdún.
Àdúpẹ́.
Ẹ bá ń kí wọn kú ọdún kátẹ̀wájú.
Mo kí Dáúdà Adésínà nílé Olúwo.
Ẹjọ́ ṣèwé ní àbí ẹjọ́ ṣèwé?
Ẹbí Yẹ̀kínní Adéọjọ́ ni. Mo kí Dáúdà ebi òpolówó. Ẹbí Adéọjọ́ làwọn náà.
Mo wá kí àwọn aráalé Olúwo Afọbajẹ lọ́jà àbá, pàápàá Olúwo Afọbajẹ gan. Mo kí pópó ọdún o. Ọlọ́run jẹ́ àsọpọ̀ rẹ̀. Ọlọ́run jẹ́ wọn kó wa jẹ.
Àmín Ọlọ́run ọba mi.
Àwọn ẹ̀yà wa tẹ́ wà ń bẹ̀. Àwọn tá a jọ sí náà ni.
Tọ́. Ẹ ṣeun bàbá mi, Ọlọ́run ó jẹ́ kí ẹ dàgbà, ẹ ní dàgbà yà láṣẹ Ọlọ́run ọba mi. Ẹ̀mí yín ó gùn, kò ní gùngùn yà. Orí yín tó ti kànkè kò ní gbákè láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ ṣeun. Ó dàbí ẹni pé gbà àkọ́kọ́ tẹ́ ẹ kọ́ pè sórí ètò yìí rèé. Gbogbo ọdún tó kọjá n ò rí kẹ́ ẹ bá ń dá sí i.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tọ́ ọ̀dà, ẹja túnjọ kọ́wọ́rìn ní ọdún tuntun tá a wà nínú rẹ̀ yìí, aago 9 sáago 10 iná ìletò Àgbà Wa Búra láti máa múra wa rántí àwọn onírúurú tá a máa ń ṣe.
A tún máa rí nǹkan míì sọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ́rọ̀ ọbẹ̀ bá ṣe wá náà láti máa sọ.
Ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́.
Ọlọ́run jẹ́ àwọn ọmọ wa máa lágbọ̀ọ́yé ni.
Àmín. Ọmọ tó bá wà láìgbẹ́ yín lárọ̀ọ́wọ́tó, ẹ bá ń ná.
Bàbá tó ṣèwé àtìyá tó ṣèwé. Ìyá ọmọ, bàbá ọmọ tẹ fóònù tiẹ̀ lọ́tọ̀, ìyá ọmọ tẹ tiẹ̀ lọ́tọ̀. Wọ́n jọ máa rẹ́rìn-ín kóra wọn. Wọ́n wà lọ́mọ gbọ̀.
Ẹ mọ̀ pé kínní ọ̀gẹ̀dẹ̀ tí ń bàjẹ́ bọ̀, ọjọ́ ti pẹ́.
Ó pẹ́.
Ń ti ń bàjẹ́ bọ̀ díẹ̀díẹ̀, àwa la tètè fúra ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n, ń bàjẹ́ àní ń pọ́n. Ọjọ́ ti pẹ́, àwa la tètè fúra. N tó wà ń bẹ̀nu, àmọ́ torí rẹ̀ náà ló já pé a mọ ètò ìkàlẹ̀ láti lè máa ṣe ìrántí. Ẹ mọ̀ pé àìlépa àwọn àlọ́, lè sọ àwọn eré inú òṣùpá nǹkan kan fáwọn ọmọ mọ́ ní òjì kọ́pọ̀lọpọ̀ ọmọ níbẹ̀rù.
Kò sówe mọ́. Bí ẹ bá gbé àlọ́ kalẹ̀, òwe ọbẹ̀ ń bẹ̀. Kódà bẹ́ẹ̀ bá sọ Yorùbá ńgbà bẹ́ẹ̀ bá sọ Yorùbá pọ̀ ńgbà míì ní ẹ̀rọ ọmọ tí ó dìde lẹ́gbẹ̀ẹ́ yín.
Nígbà tí ò yé kọ̀ mọ́.
Tí ò yé. Wọ́n wà ló gbé èbó máa lé èbó
Èbó wo?
Ẹni tí ò gbédè rẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò máa fi èbó ṣé èbó ni èbó ní èdè bàbá rẹ̀.
Ọmọ Yorùbá ò fi èbó ronú ni. Kò ní fi èbó ronú. Yorùbá láti bí inú Yorùbá ní ó rò. Ọmọ Haúsá, ìrònú Haúsá ní ọmọ rò nínú rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò ní jẹ́ Yorùbá, ó lè gbọ́ Yorùbá o. Ṣùgbọ́n nínú rẹ̀ lọ́hùn, Haúsá ní ọmọ sọ.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹ ṣeun bàbá mi tẹ́ ẹ bá ń dá sí i lálẹ́ òní. Ẹ já máa bẹ́tò ọ̀hún bọ̀ káfẹ́ lòmíì náà láàyè káwọn náà bá wa pẹ̀kẹ́ lù. Ẹ ṣeun, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ lókè pẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi. Ẹ ṣeun o bàbá mi, ẹ ṣeun gan, mo dúpẹ́, mo máa lóore. Àbẹ́ẹ̀ rí nǹkan, èyí ń bẹ lápẹ́ ò sí nǹkan. Ọdún ọdún àgbà wàá búra ń bẹ̀wé òṣìọ́rí. Ẹjá sọ̀rọ̀ nípa àrírí àtàwọn tá a ti jọ ṣe rí ńgbà tá a kéré dáadáa. Ẹ wo bí àwọn bàbá mi gbé wa lọ, ẹ wo bí tí wọ́n tún mú wa rántí. Lóòótọ́ ni kò sí rọ́ńbẹ̀ nígbà náà lọ́hùn. Ẹ rí i pé láwọn ìgbà kan gbà tí ayé sì táyé dáadáa ńgbà náà lọ́hùn, kò tí ì fi bẹ́ẹ̀ sí, ìrẹsì ò tí ì pọ̀. Àwa kan ò rí ìrẹsì jẹ láwọn ibì kan. Àwọn tó bá wá láti Ìbàdàn, láti Èkó, pàápàá jùlọ àwọn olùkọ́ ni wọ́n máa ń kó àwọn kinní wá fún wa. Àwọn ra búrẹ́dì wá, àwo fún wọn sùn nígbà náà lọ́hùn, torí búrẹ́dì yóò jọjú lójú tiwa. Iṣu táwa náà bá fún wọn náà, òun náà jọjú, torí àwọn náà ò rí iṣu jẹ tààrà lọ́dọ̀ wọn. Bí wọ́n bá ra náà, owó wọn ò fi rà á. Àwọn ò sì ká kún bígbà pé nǹkan nǹkan làwa nígbà gbogbo eku nǹkan. Olùkọ́ jayé, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Olùkọ́ á máa jayé ńgbà náà lọ́hùn. Bátà là á máa fi kinní ọ̀hún ṣe ní ayé ìgbà náà lọ́hùn. Ìwọ mú èmi ní nǹkan báyìí, ẹ mú wá kí wọ́n gba nǹkan báyìí. Bátà ni là á máa ń ṣe láyé ìgbà náà lọ́hùn. Ẹ wò ó, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ já gbádùn orin díẹ̀ náà kí n tó tún padà wọlé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Ẹ àgbà wa búra náà lẹ́ ń tẹ́tí sí níkànnì JDN Radio 101.5, àròyé ọba ń ló kọ́ mi.
Ta ni yóò lọ jalè o? Èmi ò lọ, bá mi kó yóò lọ kánbọ̀. Èmi kọ́ lọ́mọ, jẹ́ kí o búra, mo bú mọ́.
Kí ni ń jẹ́ mọ́ Ìmọ̀ládé? Kí ni ń jẹ́ bọ́? Adésípọ̀. Kí ni ń jẹ́ bọ́? Pọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ́ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Ìṣebí ọmọyọ. Ọmọyọ àkókò. Kí ni ń jẹ́ àkókò? Àkókò òrìṣà. Òrìṣà aláyé. Aláyé alórun. Kí ni ń jẹ́ alórun? Alórun ẹ̀kọ́lọ́. Ẹ̀kọ́lọ́ àbàtà. Àbàtà nífín.
Kí ni jẹ́ fin? Kí ni jẹ́ yé?
Àgbà wàbúra ń gbéwèé òṣòrí. Ẹ ṣé o, àní amúra wa rántí àwọn onírúurú. Ẹ ti wálé ọdún bó o ní ẹ mọ̀ pé bá a bá ti délé ọdún tá a pàdé, a máa kíra wa pé a máa kú ọjọ́ méjì jọ́ mẹ́ta, a wà á rántí àwọn nǹkan tá a ti jọ ṣe pọ̀ rí ńgbà tá a kéré, pàápàá jùlọ àwa tá a bá jọ bóyá a jọ dàgbà láwọn àdúgbò kan, a jọ dàgbà láwọn abúlé kan náà, a jọ lọ iléèwé kan náà ni. Yànnàná ọ̀rọ̀ tàn mọ́ nǹkan tá a ti jọ ṣe ńgbà tá a kéré rí dáadáa tí máa ń lògbè èwe yín ńgbà lásìkò ọdún bíi irú eléyìí, bóòlẹ̀ tí máa ń lò ó nígbà náà lọ́hùn. Bàbá mi tẹ́ pè wọlé lẹ́ẹ̀kan, wọ́n ń sọ̀rọ̀ nípa 1958 láwọn ìgbà náà táwọn ìrẹsì ò tí ì wọ́pọ̀, ẹ̀wà là á máa ń ní lóko ńgbà náà lọ́hùn. Kí ni ń jẹ́ ìrẹsì? Iṣu, èlùbọ́, àwọn tá a máa ń ní ìlú Ìbàdàn àbí ìlú Èkó. Àbá lọ sí àlọ́sọdún lọ́dọ̀ bí ẹ̀gbọ́n màmá wa kan àbábúrò bàbá wa. Ẹ jẹun rí láyé, ẹ fẹ́ jẹun bẹ́ẹ̀ nígbà náà lọ́hùn. Bó o lẹ́yìn ti lògbè èwe yín lásìkò ọdún báyìí, àwọn bo àwọn ìgbésẹ̀ wo, àwọn wo gan lẹ́tí ẹ̀rí ti pẹ́ ńgbà tẹ́ wà ní. Hello, ta ló wà ní ọgbà náà? Hello, ta ni ń bẹ nínú ọgbà náà o? Kíní ọ̀hún rebete ìpè ń ré ìpè. Tọ̀ nù, ta ló wà nínú ọgbà náà o? Hello.
Ẹ̀lẹ́, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá mi sọ̀rọ̀.
Ẹ̀ Mrs. Adékúnlé Christiana láti Olúyọ̀lé ni o.
Ìyá mi, ẹ mà kú ọdún.
Compliment of the season.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo gbóhùn yín lọ́dún tó kọjá, mo tún gbóhùn yín lọ́dún yìí. Àjídèwé ń tẹ́kù ẹ̀ lérí àgbóràkọ́ ó ní tìgbín báyìí olóko bá pẹ́ nù gbọ́ àmọ́ dàbí èwe ni lágbára àṣẹ Èdùmàrè. Ọdọọdún ni láṣọ lógúnlógún, ọdọọdún ni kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún labíyáyá sọ àádọ́ta. Ǹgbà ó bá dìwòye àmọ́dún àní àmọ́ kíra wa tẹ̀ríntẹ̀yẹ tówó tọmọ ta ìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí parí àwọn wa. Ẹ ṣeun ìyá mi, ojú ọmọ ọlọ́dún lágbára àṣẹ Èdùmàrè. Ẹ bá ń dá sí i lálẹ́ òní.
Ah, ìgbà èwe ó máa ń dùn, ìgbà èwe máa ń dùn gan.
Tẹ̀sà wò ó.
Pé ló máa dàbí pé tí àsìkò ìgbọ̀n téèyàn bá tún wo àwọn èwe wa, màá wá máa wò pé ah, ṣe ló dà pé kólúwẹ̀ tún di èwe padà.
Kẹ́ẹ̀tún dèwé padà.
Bí pé kólúwẹ̀ tún di èwe padà.
Àwọn ọmọ yín ti ṣe àwọn ìgbésẹ̀ kan tẹ́ ẹ̀ wá máa ń wò wọ́n báyìí pé ah, tí n bá sì mú ọ ẹ̀ ńgbà míì ẹ wà tún wò pé èmi náà má ti ṣerú nǹkan bá náà rí fa, èmi náà má tún ṣe.
Kójò ṣé òjò tó ń rọ̀ tí wọ́n ń wẹ̀ nú ẹ̀
Tẹ́ lọ́ máa fọwọ́ gbé.
Ṣé àwa la máa ní pé a tún máa bọ́ aṣọ lẹ̀ ká wá máa a lè bọ́ aṣọ lẹ̀ ká lọ máa wẹ̀ nú
Ẹ máa wẹ̀ nú òjò ní àsìkò ìgbà náà làwọn ọkùnrin máa ń láàfẹ́ gbá bọ́ọ̀lù nù rẹ̀.
A lè ṣe mọ́ sí yìí, a lè dánrú ẹ̀ wò mọ́. A lè dán wò.
Bẹ́ẹ̀ ni bó ti rí nù.
Ṣé tí ká máa fi yẹ̀pẹ̀ ká máa fi kọ́, ká máa jù sẹ́pẹ̀ ká là ń kọ́lé.
Ẹ ń kọ́lé ẹyẹ, ẹ tún faná sí i, ẹ máa wọn ọ̀pá lámbá, ẹ fi sí i, ẹ wà máa yọjú wò pé yàrá tèmi ń taná ilé mi.
Àbí ti káìsì.
Ẹyin tẹ́ ẹ fokùn sí ẹ mọ̀ fàrà yìí. Ó lọ́dún kan tí mò ń dán kinní ọ̀hún wò. Ẹ mà pé yìn lẹ́ẹ̀ máa fi rìn, ẹ máa fẹ̀yìn rìn, ẹ máa fẹ̀yìn rìn, ẹ máa fẹ̀yìn. Ẹ mọ̀ pé kinní kan wà lẹ́yìn bí mo ṣe lọ kọlù nù. Àtàrí mo fi dólẹ̀ gbò.
Ó ní agbára.
Mo délé báyìí, wọ́n tún ní àkírí ẹ̀ ta lọ́rùn ọ̀sẹ́ nígbà wọ́n ń bá wa jó. Ẹ ti mọ àwọn ìyá wa bí wọ́n ti mú wa lè kánná ni wọ́n mọ tí wa lábàá, wọ́n mọ fi aṣọ bọ̀ wá lẹ́nu báyìí.
Pánú ẹ mọ́ ni ọ̀pẹ ọdún ìgbà náà nìyí, àwa tẹ̀ bá ráìsì.
Ẹ bá rẹ̀ sí ti yín tọ̀, àdúpẹ́.
Àbá rẹ̀ sí o.
Àdúpẹ́.
Ajẹja epo sáyà ni wọ́n ní ọmọ ọlọ́dún yẹra wò.
Lásìkò ìgbà náà, àbẹ́yìn ọmọ tí wọ́n máa ń to kòókù sí wájú rèé, àwọn àgò kan báyìí ní àsìkò ọdún lẹ̀ máa ń rí àwọn onígò mu.
Táfì gbòsòjú táfàgò aago ní pépà táàgbé sọ́wọ́.
Ẹ ṣeun, ẹ káre. Àwọn omi inú go, àwọn onígò, àwọn kòókù.
Àwọn mineral ni àwọn crush.
Àsìkò ọdún kọ́lẹ̀ máa ń mú ni.
Àsìkò ọdún ni.
Ńlẹ̀ máa ń mú àbí ẹ̀yin méjì bíi mẹ́ta ẹ pín gò kan.
Á pè gò kan ní òun ni. Tàbí ká ṣe bẹ́ẹ̀, ká ṣe ọjọ́ ìbí, ká fi ráìsì ká fi ṣe.
Àsìkò ọjọ́ ìbí náà lẹ́tùn fi ya fọ́tò, ẹ sì pín mu. Àbálejò kan wá kí yín, àlejò pàtàkì, wọ́n wá rán yín pé ẹ lọ rèé ra kóòkù fún onítọ̀hún. Bí wọ́n bá ti ní ẹ dágò rẹ̀ padà, ẹ rògò mu.
Kẹsì. Àrògò mu o. Àbọ̀ sí kọ́nà, àníré mú wájú ẹ̀ kọ́nà láti rè kọ́nà láti máa rí mu.
Kò ní bàjẹ́ fún yín lágbára àṣẹ Èdùmàrè. Àwọn tẹ́jọ́ ṣèwé wo ilẹ̀ fẹ́ kí bọ́yẹ̀ ríra nínú ọdún tẹ́ lọ sẹ́yìn náà lọ lé tẹ́ ẹ lọ lù ẹ lọ lù.
Àlọ́ lù. Ilé láti ṣe rere, ilé láti ṣe ọdún lélẹ̀.
Bọ́yẹ̀ Ẹ kíra yín.
Káàkiri wa. Bàbá Ọbásanjọ́ ó ti sọ gbogbo ẹ̀dẹ̀rọ̀ fún wa. A ti ń kíra wa lórí.
Tọ̀ lórí ayélujára, lórí ẹ̀rọ ìmúléwọ́. Ọ̀dà èyí ò náà dà ọyẹ sáré kí wọn pápápá ká mọ̀ ká tẹ̀wájú.
Mo kí gbogbo àwọn èèyàn mi pátápátá látòrí àwọn, mo kí Ọlọ́run ọba tó tẹ̀ kọ́kọ́ dá, tó kọ́kọ́ dá gbogbo wa sí.
Adẹ́dàá mẹ̀dánù.
Mo ṣe kábíyèsí o. Torí tí ò bá dá wa sí, kò tó ń tá a lè ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ló lájọ lọ ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé ó délé báyìí, ó ti lọ. Ṣùgbọ́n àwa tún dọjú èní báyìí. Mo kọ́kọ́ kí Ọlọ́run. Mo kí fámìlì mi náà pé àwọn náà tún ní ayọ̀ àti àlàáfíà. Mo tún kí gbogbo JDN náà. Mo kí gbogbo JDN pátápátá o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o.
Ọlọ́run ni, Ọlọ́run ni àwákọ̀.
Then gbogbo àwọn fáǹsì náà.
Tọ́.
Mo kí gbogbo wọn.
Ẹ ṣeun.
Fáǹsì náà o. Ẹ̀yin náà ẹ mọ̀ tẹ̀síwájú.
Àmì àṣẹ Èdùmàrè, àmì o, àmì àṣẹ.
Ojú wa tó rí 2026, á tó rí 27.
Àmì, àmì Ọlọ́run, àmì o.
Ẹnìkan kò ní pẹ̀jú o.
Àmì àṣẹ Èdùmàrè, àmì, àmì, àmì.
Ẹ ṣé o.
Ẹ ṣeun, àmì Ọlọ́run, ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Tọ́ gbogbo wa la kí ti kéré ti kéré la kí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ a kí wa lákìyíká báyé ti yíká, àsọpọ̀ ẹ ṣé o. A kí wa káàkiri. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ ṣeun. Mo mọ̀ pé ọdún sìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sọdún àbí púpọ̀ èèyàn á ti lọlé. Ẹ jẹ́ á máa sọ fúnra wa pa aago 9 ni. Ta ló wà ní ọgbà náà? Hello? Ta ló wà ní ọgbà náà? Ẹ jẹ́ á máa sọ fúnra wa pé ó ti kúrò láago 8, ó ti wà láago 9 sáago 10, àkókò tó nara tán nù. Ó kúrò láago 8, ó ti bọ́ sáago 9 sí 10. Ká kíra wa kú ọdún ńlá fò níṣe ọjọ́ 8, àájọ ṣe kínni, àájọ bára wa, àátún gbéra wa débẹ̀ tán yányán. Ẹ má gbàgbé àwọn abala tí mo ní, àwọn tá a mọ̀ ọ́n Àwọn àkọ́sórí àjọ máa kọ́ ni lọ́kọ̀ọ̀kan. Ẹ lọ rèé mọ́, ẹ lọ mọ́ meditate ẹ̀ lẹ̀ báyìí. Àwọn àkọ́sórí tá a máa ń kọ́. Lára àwọn àkọ́sórí kan, ẹ jẹ́ mú kan wọlé fún wa kí aláǹfààní àtijọ́ gbádùn rẹ̀ díẹ̀ ná. Bọ́yá ẹ̀yin náà rántí bí wọ́n bá ti ń mẹ́nuba. Ẹ kú kalẹ̀, mọ́ ń bọ̀.
Ta ni yóò lọ jalè o, èmi yóò lọ. Bá mi kó yóò ló kàn bọ̀, èmi kò lọ mọ́. Jẹ́ kí o búra. Mo bù wọ́. Kí ni jẹ́ mọ́?
Ọlọ́ládé.
Kí ni jẹ́ adé?
Adé sípò.
Kí ni jẹ́ pọ̀ ẹ́?
Ó ń ṣeré.
Kí ni jẹ́ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Kí ni jẹ́ ìṣebí? Ìṣebí ọmọyọ. Kí ni jẹ́ ọmọyọ? Ọmọyọ àkókò. Kí ni jẹ́ àkókò?
Àkókò òrìṣà.
Kí ni jẹ́?
Òrìṣà aláyé.
Kí ni jẹ́ àlàyé?
Aláyé alóró.
Kí ni jẹ́ alórun?
Alórun ẹ̀kọ́lọ́.
Kí ni jẹ́ kọlọ́?
Ẹ̀kọ́lọ́ àbàtà.
Kí ni jẹ́ àbàtà?
Àbàtà nífì.
Kí ni jẹ́ fín?
Fìníyà.
Kí ni jẹ́
Iye àkókò ṣẹ̀ríṣẹ̀rí.
Kí ni jẹ́ ṣẹ̀rí?
Ìyẹ́lá.
Kí ni jẹ́ àlá?
Aláìgbọ̀ngàn.
Kí ni jẹ́ odò?
Odò nífẹ̀ẹ́.
Kí ni jẹ́ ìfẹ́?
Òfẹ́fẹ́ ẹ̀jú rẹ̀ tókítókí.
Àbàwà bùrà bí wé sórí bí ó bá ti gbàgbé àwọn eré ayé àtijọ́. Ètò àgbà wa búra ní kí o máa gbó. Káyọ̀dé Ajáwárò yóò bá tukọ̀ rẹ̀.
Ṣe ń rántí? Ẹ ṣé o. Ọjọ́ wa ti lọ. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń dá sí fún tòní, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àgbà wa búra ń béwé òṣòrí àti múra wa rántí àwọn nǹkan tá a ti gbé ṣe. Ọjọ́ 8 ètò gbìnàyà ní kàsíàrà. Àwọn tó lọ ilé ọdún ò ti dé dáadáa. Àá gbádùn ara wa bíi kàásì nǹkan. Ẹ kú ọdún o. Ojú ọmọ ọlọ́dún láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Bó ilẹ̀ tí ń ṣe àwọn ọ̀ṣẹ́ ń gbádùn ọdún yín ń bẹ̀rùn. Ẹ̀já máa rántí ìgbèwe wa o. Ká lè bá a máa wo bí a ti ń bọ̀. Ká sì máa wò pé lásìkò gbà báyìí, láyé kínní àrígbá ńlá buwó, láyé tàmàdò àrí ọ̀kẹ́ aṣọ wọ̀ sọ́rùn, láyé kínní kan àrí kínní kan ṣe gbá. Bó ti ṣe jẹ́ nù. Láyé ìgbà tí ẹ a máa ń fi ntọ́ bá wù wá ńlá jẹ. Ẹ mọ̀ pé láyé ìgbà náà lọ́hùn, ọmọ èké sọ pé bóyá òun fẹ́ gbolẹ́tì ẹ̀ tí rí rẹ̀ òkèlè ní láyé ìgbà náà. Ẹ jàyè dáadáa, ọmọ èké níròónú kankan nígbà náà lọ́hùn.
Lẹ́yìn pé o lọ léèwé, o lọ oko, o lọ léèwé, o lọ oko, kí tún ni o lọ léèwé, o lọ oko. Bó ti ṣe jẹ́nu àbí tí àwọn òbí rẹ̀ bá ránṣẹ́ nígbà náà lọ́hùn. Púpọ̀ nínú wa a lè má fojú rí títì. Bẹ́ẹ̀ bá ti inú ìlú lẹ wà, bẹ́ẹ̀ bá ti lọ gbòòrò. Àwa tá a pẹ́ lóko dáadáa ni mò ń sọ wọn. Èmi ò sọ àwọn ọmọ tọ́jà àwọn ọmọ city o, ń sọ àwọn ọmọ get inside o. Mò ń sọ àwa tá a gbé agboolé tó jẹ́ pé inú káà la gbé dàgbà. Inú káà ńlá gbé dàgbà. Ẹ ṣeun o, ẹ jẹ́ máa relé ọjà yìí. Ẹ jẹ́ á máa dágbére ilé wẹ́rẹ́dìwẹ̀rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mà ṣeun. Ẹ̀yin tẹ́ ẹ bá ń dá sí lónìí, bàbá mi láti oríta apẹ̀rin. Ó dùn mí wọn rántí kọ́kọ́ yín lẹ̀. Ẹ ṣeun. Ẹ̀yin náà ti dọmọ inú yàrá akẹ́kọ̀ọ́ ìnánu. Ká máa múra wa rántí àwọn onírúurú ń ta àtijọ́ ṣe rí. Christiana Òjó láti Olúyọ̀lé, ara àwọn olólùfẹ́ ètò yìí dáadáa ni. Òun pẹ̀lú Kẹ́hìndé.
Ẹ máa bọ ètò náà. Ẹ máa bá a ṣọwọ́.
Oyèbámijí Kẹ́hìndé ayin.
Wisdom that speaks.
Tọ́ tíkẹ́rẹ́ tíkẹ́rẹ́ ní gbogbo nílé iṣẹ́ wa. Èmi Káyọ̀dé ọmọ Àjàó mo fẹ́ máa lọ. Ẹ ṣeun o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa tẹ́ ẹ kópa kan àbí méjì tẹ́ ẹ ṣe púpọ̀ lọ́rọ̀ wa lọ́dún tó kọjá lórí ètò yìí, pàápàá jùlọ lórí ètò yìí.
Wisdom that speaks.
Ètò yìí tún ti gbìnà yá nánu. Ẹ dákun, ẹ má jẹ́ ètò yìí ó kú. Ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ́ ń lé tẹ́ ń gbọ́ mi, ètò yìí ò gbọ́dọ̀ kú. A fẹ́ máa fi gbé àwọn àṣà àti ẹ̀kọ́ lárugẹ ni. Èdè Yorùbá wa, èdè abínibí wa ti kú lọ. Ọmọ mi ò lè kábídí mọ́, kò má bídí olówe. Ọmọ mi ò lè kò mọ àwọn òwe, kò mà lọ, kò mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ pé àwọn tá a ti ṣe kọjá ńgbà náà lọ́hùn. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé àìsí pé wọ́n ń pa àlọ́ fún wa mọ́ ẹni púpọ̀ ọmọ mi ló fi láfojúdi ni ọmọ mi ò fi ní ìbẹ̀rù àti ìbọ̀wọ̀ fún àgbà. Ẹ rí i pé ńgbà ayé tiwa tí wọ́n bá ń pàlọ́ fún wa ńgbà náà lọ́hùn tí wọ́n dẹ̀ ń ṣe kínní, èyí máa ń mú kí ìpayà bá wa pé wọ́n mọ̀ nígbà tí Ìjàpá lọ ṣe kínní kan tó ṣe báyìí tó ṣe báyìí, ẹ má jẹ́ ń ṣe, má jẹ́ kí n lọ rèé jalè. Lóòótọ́ àmọ́ ń lọ rèé yọ ẹran nù sasùn àbí nù ayanran fún lọ́dọ̀ nígbà náà lọ́hùn, àmọ́ kò wọ́pọ̀ tó bí irú eléyìí. A sì máa ń ní ìpayà àti ìbẹ̀rù ńgbà náà lọ́hùn dáadáa. Kò dàbí ìsìn tó jẹ́ pé ọmọ ọmọ wo àgbàlagbà tí ọmọ gbẹ́rù bọ̀ lọ́ọ̀kan báyìí, yóò sì kódà ó tún lè gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá, yóò máa wò ó ní pé kọ̀ọ̀kan mi. Ẹ wo, ẹ já sọ gbogbo ètò kù lọ́jọ́ mẹ́jọ ọjà yìí. Ẹyin ẹ wá ẹ gbárùkù tètò ẹ so nígbọ̀wọ́ ẹ, ẹ gbé lárugẹ. Ṣé ẹ rí àwọn abala tá a mọ̀ ọ́n tá àtijọ́ máa fi àwọn ìbéèrè ta tẹ́sì máa jẹ àwọn ẹ̀bùn. Ẹ wá, ẹ̀yin ẹ wá so nígbọ̀wọ́ rẹ̀ dáadáa. Ẹ bẹ́ẹ̀ bá fún wa pé ká máa pín káàdì lórí rẹ̀ náà, ara ẹ̀ náà ni ẹ̀yin náà ṣe ń bẹ̀ náà nù. Ẹ kàn sí mi, ẹ jájọ sọ̀rọ̀ pọ̀ dáadáa. Ẹ wá mọ nǹkan tí ń fẹ́ ká ṣe fún àwa tá à ń gbọ́ mi fúngbà àkọ́kọ́. Bẹ́ẹ̀ bá ṣe gbádùn ètò yìí sí, ẹ dákun, ẹ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi àbí kẹ́ ẹ fi voice note lórí WhatsApp, ẹ kàn fi sọwọ́ sí mi. Mo fẹ́ mọ bí ètò yìí bó ṣe rìn dé, mo fẹ́ mọ bá a ṣe ń gbádùn rẹ̀ sí ń gbòòrò ayé. Ẹ kàn fi, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ àbí ohun tí ẹ bá rántí nígbà èwe yín. Ẹ̀yin ò láǹfààní àti pè, ẹ̀yin tẹ̀ ń pè tá à láǹfààní àti gbé mọ́, ẹ kàn lè fi ẹ kàn fi tàtẹ̀jíṣẹ́ sí mi pé 09030514637. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tọ̀dọ̀ mi náà mò ń pè 09030514637. Ẹnẹ ló kọ gbogbo ilé pátápátá ńlẹ̀mí Káyọ̀dé ọmọ Àjàó. Mo ti kí gbogbo ilé lápapọ̀ ń gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀ pátápátá parapátá porogodo torí ọjọ́ mi tó ti lọ ni. Káyọ̀dé ọmọ Àjàó sáìn mo sún sí bàbá pàdé lókè á pàdé nsàlẹ̀. Ire o, Títí ìgbà míì tá láǹfààní àtijọ́ pàdé, eré àtayọ̀ láfijọ́ pàdé, kò ní bàjẹ́ o. Ẹ ṣeun.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.